Ń ṣèròyìn mọ́ báyìí o pé gbajúgbajà olórin tàkasúfèé ilé wa ní David Adeleke, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Davido, ti ń gbèrò láti ṣe ìgbéyàwó pẹ̀lú Chioma Rowland láìpẹ́. Gbajúgbajà òǹkọrin ilé wa ní Davido ni ó ti kéde ọjọ́ tí òun àti olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n, olólùfẹ́ rẹ̀ àtàtà tó jẹ́ pé ó fẹ́ràn bí ẹyin ojú ní Chioma Rowland yóò ṣe ìgbéyàwó. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ìgbéyàwó ọ̀hún ni yóò wáyé ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ ọ̀hún lélẹ̀, ọ̀kan lára àwọn ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ olùṣọ́-àgùntàn, ìyẹn Tóbi Adégbóyèga, tí ó ń gbé ní ìlú ọba, òun ni Davido fi ìwé pè tó sì ní ó di dandan fún un láti wá síbi ìgbéyàwó òun ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tí Davido àti Chioma tí wọ́n pàdánù ọmọ wọn tí wọ́n fẹ́ràn bí ẹ̀ ń fẹ́ ẹyin ojú ni, ìyẹn Ifeanyi, ní ọdún 2022 ni Ọlọ́run tún fi ìbejì làǹtìlanti ta wọ́n lọ́rẹ. Lẹ́yìn eléyìí ni wọ́n ti wá mú ọjọ́ eléyìí tí wọ́n ṣe ìgbéyàwó, tó sì jẹ́ pé ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí ni ìgbéyàwó ọ̀hún yóò wáyé. Kí Ọlọ́run ọba mi kó bá wọn mọ́jọ́ lọ́wọ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń dábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.